A máa ṣí ojú òpó sílẹ̀ ńsìn fún ẹnikẹ́ni láti pè wọlé. Ẹ béèrè lọ́wọ́ wa any kind of questions like, what can you do to sustain your relationship? The phone lines are open.
Dúró tì mí o, olólùfẹ́.
Hello?
Hello? Hello? Can you please tone down the volume of your set?
One second. Hello? Can you hear me now?
Ah, okay, I can hear you now. Who is speaking and where are you calling from?
My name is DK, and I'm calling from Victoria Island.
Okay, go ahead, make your contribution.
I have a question, please. I wanted to know, tí ọkùnrin àtobìnrin bá fẹ́ra wọn, bóyá tọkọ-tìyàwó ni àbí wọ́n kàn date ni. Tí ẹyọ̀kan nínú wọn tó bá ń like láti ní more fun than the other, kí nìyàn lè ṣe láti fi sustain relationship yẹn? Hello? Hello?
What was that for? I overheard you now too, sọ̀rọ̀ pé somebody's libido is higher, like èèyàn kan ní fun tó ju tèèyàn kan lọ.
Oh, no. My dear. You think I'll be calling to the TV station or something? Ẹnu mi kọ́ ló ti gbọ́ o. Má dẹ̀ padà lọ síbi iṣẹ́ kó máa lọ rojọ́ kankan fẹ́ni kankan pé ṣẹ́ náà báyìí ni o. Ọmọ Princess Pat níbi iṣẹ́.
Mrs. Pat in our office.
Ẹ na ó ṣe.
What about her?
Ó wá bá mi. Wọ́n wá sọ fún mi pé libido òun high ju ẹni tí bóyá ń date àbí ó ní nǹkan kan láti ṣe pẹ̀lú, kò yé mi. Ó ṣàwá bá mi, ó wá béèrè lọ́wọ́ mi pé kí lòun lè ṣe, bóyá mo lè fún ẹ. Kí ló dé? Kí ni mo ti sọ níṣẹ́? Mo ní o dákẹ́ ẹnu ẹ̀, wo tún ní à.
No.
Please don't react to her when you see her.
No, trust me.
Ọjọ́ tó dẹ̀ béèrè lọ́wọ́ mi, èmi ò ní answer fún un.
Oh.
Ìgbà tí mo wá ń wo program yìí nísìnyí, mo á rí i pé bóyá àwọn eléyìí lè help.
Ẹ̀rù ti bà mí, mi ò bóyá nítorí tiwa ló ṣe ń pè tó ń sọ pé, and mo kàn wò pé where is that coming from? Títa ló pọ̀ ju ti ẹnìkan lọ, because to the best of my knowledge, mo ń gbìyànjú and ó tó ra wọn.
Ah, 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 my love, ah, ah. Màá dìídì pé television torí ọ̀rọ̀ wa, ah, láyé ò rí bẹ́ẹ̀. It wasn't about us. We're fine. Ah, ah. You're up to par, my love. Because, ah, ah. Ṣé mo fẹ́ wá sọ̀rọ̀ yẹn pẹ̀lú?
No, because I was like, no, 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 kò relate mọ́ wa. Just go ahead, fẹ́ lọ gbé sí kitchen àbí.
Eh.
But kí ló wá ṣẹlẹ̀? Oh, ṣẹlẹ̀ mi follow up now, kí ló tó wá lò? I can't even hear what you. Ṣọwọ́ ti dẹ́ lò. Hello there, ṣọwọ́ dẹ́ lò.
Okay, so madam, you said you wanted to see me, you need my help. What do you want?
Bring down your voice.
Okay.
Pat, I need your help. I really need your help. It's about Ropo. I need your help.
See, I don't want your wahala and robos on.
Oh, Pat, I truly need your help. You're a woman like me. Ropo is not good in bed, and he doesn't satisfy me at all. I don't get this enough. I need more.
What? No, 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 no. That's bad. Like he does not last in bed.
He does not last.
Ewo, child. Okay, I have the answer to your problem. But if I do it for you, what would you do for me? Because you're always forming boss for me. What do you go do for me if I help you?
Pat, what do you want?
Okay, let me just help you. Then, if it works, you come back and thank me. On your laptop. Okay, now I've registered you.
Okay.
So all you have to do is comply. Okay? You're an adult now, so you know what to do.
Are you sure this will work?
Please, don't mess this up.
I won't. This is it.
Yeah, that's it.
And you're sure this will work?
It will work, trust me.
Pat, you are sure?
Kilo dinner, trust me.
How are you?
Yeah.
Rọ́pò.
Okay, I'll just attend to the files, then I'll bring them back to you.
Please bring the files for me, eh?
Yes, I will. Let me just sort.
Thank you.
How are you doing, Pat? Hope I am not chasing you away.
No, I was already on my way out before you came.
Oh, really?
Okay.
It's all right. And how are your customers?
Yeah, yes, by His grace, yes.
Keep working out.
I will.
I'm waiting on the files, Pat.
Okay.
Thank you.
How are you there?
I'm okay.
Sweetie, I brought this file. Treat them for me. I'll come back and pick them up, okay?
Okay.
How are you?
I'm fine. Rọ́pò, my dear.
How are you doing?
Mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀.
Bọ́sà, mo gbọ́.
Mo lọ sign up fún gym àti spa tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé. The reason why is because Olúwo ní pẹ́ má rí nsìn iṣẹ́ and everything èèyàn kàn máa máa fẹ́ ní àwọn èèyàn máa máa add on weight ni mi ò dẹ̀ fẹ́ yẹn torí mi lè jẹ́ kẹ́ni kankan wá jẹ mọ́ mi lọ́wọ́.
Well, little yeah now. It's a good thing, to be honest with you. Oh, it's good.
So you approve?
Yeah, of course, of course.
Àbí ìwọ náà fẹ́ join ni?
Me? Oh, it's not my thing.
Kí ni? Ìwọ tó yẹ kó wá kó join kó máa bẹ́ẹ̀ tẹ gbogbo egungun ara ẹ̀, gbogbo egungun ẹ̀ tó ti gan báyìí, gbogbo àánú ni.
Ẹ mi ò like wo pé ẹ máa tẹ̀fà lára mi máa tẹ oríṣiríṣi rẹ̀. Wọlé gbogbo ẹ̀rọ. So you can go ahead.
So that you won't follow me ni o. Kò má lè bá tẹ̀lé mi lọ àbí so that ní jíjọ wà papọ̀.
No. Oh, because of that. Okay, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Let me know your schedule. Tí bá ti mọ schedule ẹ̀, I will always take you down if that is what you want. I always love to be around you, but I'm not just going to be doing that spa, blah, blah, blah. I mean, I don't have time for it now. Worst case scenario, èmi àti Aliu, a bá ti gbé ẹ débẹ̀ tó bá ti wọlé, we will stay outside our gist into.
Ọ̀gá sá, ẹ jọ̀ọ́ má bínú sá o, èmi náà máa fẹ́ register.
Will you shut up? Register call. Can you imagine?
Aliyu yìí gan sẹ̀, o máa ń bẹ́ ṣá, ṣé wọ́n fẹ́ sọ̀rọ̀?
Sọ kémi náà ní six pack.
So, what's up with your clients?
Princess.
Uh-huh.
Client.
Yes.
Princess, you are funny, your clients.
Yes.
I don't work with clients. You work with clients.
You can't even take a simple joke. I mean, I registered you for something. What's up?
Be quiet. He mustn't hear you. Look how you're just speaking out loud.
Okay.
Thing is going on well. Really? Say it. I mean, we're getting there. I'm enjoying it. I'm having a whole lot of fun. But you really did me well. I'm not going to lie.
I know, I told you.
No, but you can't just be touching someone anyhow like that. And you just scared me now.
Kí ló wá lè tó yìí? Pat, can't you tell your friend that your guy used to do that to you?
I don't even have a guy, so I won't know.
Oh.
But come on.
Oh, really? Baby, I was just playing with you. Playing with you and you're doing. Anyway, why I even came out, thank God your friend is here. Nǹkan tí mo rò ni pé maybe after Everything has been done, all sorted. This all marriage stuff. After we become proper husband and wife, and you know, these are office people. They can start gossiping like in the same office, husband and wife, blah blah. And I don't want them to talk about us. So I will put in a request with the management that they should transfer me to another branch, or I just seek employment elsewhere because
Rọ́pò, wait, wait, no, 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 no. Oh, wait, this is what it's come to. Is this what we are doing? Have we been doing this since? This whole time now we've been moving together, going places with one another. Now all of a sudden, after we get married, you want to now change employment. You want to seek transfer somewhere else. Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn o.
Baby, my hands are clean.
Nǹkan mi ti ń wá mi. Ah, okay.
Listen, you guys are the boss, so you can sort this whole thing out in the bedroom.
Okay, I'm sorry. You know what? What I'm.
Ẹjọ́ bọ̀bọ́ ìmọ̀ fi sùn yín o. Yeah, yes, ìwọ. Ẹ jẹ́ bí lè pò fẹ́ máa fà á sí rìn níṣà.
Lọ́nà o?
Ìgbà tó máa ní girlfriend sìn, ṣẹ́yìn òrò ọmọ tó lọ mú wà ní? Òyìnbó. Ọmọ tó ń dán, tó fine, tó fresh bẹ́ẹ̀ yẹn. No, can you imagine? Ẹ̀rọ ọmọ bó ṣe beautiful, loving. Ah. Tó bá lọ báyìí ọjọ́ ń lọ ni. Anywhere báyìí ọjọ́ ń lọ ni. Ah.
Ọ̀rẹ́ mi, ó yánu jù mí lọ ni o. Sórí bó ṣe ń wọ̀ mí ṣe jókòó yìí, nọ́mbà ti bà mí. Ọ̀lọ́ nọ́mbà bá mi. Ẹ gbé recently, ẹ ẹ̀rọ ọmọ kankan pẹ̀lú mi.
Àìpé recession báyìí.
Recession ò bá mi. Ah, mò ń yọ́ ṣe ni. Sórí tí n bá máa fọ́ ọmọ bí ṣe wà yìí, ó ń láti fine ju dé kẹ lọ. Ọ̀ kó fine bó ṣe rí yẹn gangan gangan gangan. Ọmọ yẹn gold ni.
Ọmọ, ó tọ́ ló sọ, ó tọ́ ló sọ.
Òun náà ti fẹ́ dá sí.
Pẹ̀lú gbogbo owó tó wà nílẹ̀, pẹ̀lú dọ́là, everything tó wà nílẹ̀ tá à ń ná, kò sọ́mọ tó dàbí ìyàwó ẹ̀ yẹn. In fact, Ọlọ́run ló fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ká sọ pé mi ní agbo ẹ̀fẹ̀ yìí ní ló dá lé lórí.
Kakọ́ṣàgbà kó wà lọ.
Sí wàhálà.
Kakọ́ṣàgbà kó wà lọ́kì àbí.
Ó ní luck ni.
Ó wà lọ́kì.
Ọ̀rẹ́ wa ní luck.
Ẹ wá luck lélẹ̀ àbí ó dọ́gbọ́n sí i. Oògùn ló fi fẹ́.
Shut up, ogun kọ́. Guys, the jokes apart, jokes apart. Ẹ ká yàtọ̀ sí gbogbo ẹ̀fẹ̀ tá à ń ṣe. Kò síbi tẹ́ sọ sí tí irọ́ wà ń bẹ̀. You guys are extremely correct. Recently, bóyá àná àbíjẹta ni mo kàn ní kí n tiẹ̀ kọ Bàṣẹ̀rù má ní Adíkè ọ̀rẹ́ wa kí wa colleague wa tó wà lọ́fíìsì. Mo ní Adíkè o, ọ̀rọ̀ marriage wa sìn, àbá ti marry tán, kó má dà ní pé bóyá mò ń ṣókẹ́ o, máa put in pẹ̀lú àwọn management kọ fún mi ní transfer lọ sí another branch or tó bá dẹ̀ kí màá lọ seek employment elsewhere pé tó dáa ariwo mo ní ó yá bẹ̀bẹ̀.
Love ni.
Ọmọ ẹ nífẹ̀ẹ́ gan. Ọmọ ẹ nífẹ̀ẹ́ gan.
Ẹ tún ti fẹ́ bẹ̀rẹ̀.
Alami Ọlọ́run.
Ṣótọ́ ṣótọ́ àti kò fálẹ̀ rí.
Òun kọ́.
Òun ló pè ẹ́.
Why am I mo ní why am I so lucky?
Àti kò falẹ̀ bá ti ṣe.
But ẹ̀yin náà máa wà lucky later. But báwo ni?
Létà lọ̀rọ̀ wa o. Létà lọ̀rọ̀ wa o.
Rọ́pò, give me a phone.
Àpọ̀.
There.
Hello, Daddy. Àmì. Àmì. Ẹ bá mi kí wọn dáadáa. Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé sà. Yà, ẹ bá mi kí wọn mi dáadáa, ẹ bá mi kí wọn. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, Daddy. All right, sir. All right. All right. A gbọ́. Ọ̀rọ̀ a gbọ́. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi. All right, sir. Thank you. Oh, DK. I thought as much. Tell me. Kí ni mi lè ṣe without you? Tell me the reason why I want to leave you. What is that thing? Ta ló máa sọ fún mi pé I shouldn't be with you and spend the rest of my life with you? Kí nìkan náà, what? You're such a wonderful soul. See, I have actually forgotten.
My love is no big deal. Mo mọ̀ kò gbàgbé ni.
I got carried away with what I was doing. I'm so sorry.
It's nothing. Tó bá jẹ́ wọn náà ṣò ní ṣe rẹ̀ fún mi ni. Ó wá ń sọ ń sìn nítorí mo bọ̀ ẹ́ láṣìírí.
Bí dáàdi ṣe pè mí lẹ́kọ̀ọ́ ẹ̀, gbogbo àgọ́ tó sọ pé, ah, o ṣe mo rí mẹ́sẹ̀gì ẹ o, ẹ o ti mo dúpẹ́ o, wọ́n bẹ̀rẹ̀ sí ṣàwọn àdúrà. Memory mi strike straight pé it was the anniversary. Obìnrin tí yóò bá nílẹ̀gbẹ̀ẹ́ tí ó bá lè bòyàn láṣìírí, there is no point. You're such, I can't even, I love you.
I love you too. Má worry, má ṣe kó tí ì ṣe lọ.
Because I don't, kí ló ní kò ṣe ti pa.
See, if you don't do anybody bad thing for this life, nothing bad will happen to you. So enjoy it while it lasts.
My dear, I truly understand what you're saying. Ever since the first time I have met this guy. Ah! Oh my goodness. Ah! Pat, this guy knows how to please me from top to bottom. As in all the sexual frustration and everything. Everything is gone. This guy is too good.
Oh my God.
Ah! Whew!
I'm so happy that you're happy now and you're glowing.
Thank you. Thank you. Me, myself, I'm happy for myself. You don't understand. But your own clients, how are they going? How is it? Have you met up?
No, I haven't.
That is home.
Anyway, madam, marketing these people, it's not easy. Your government and your politicians, they don't care about us. You know, getting these clients to do these things. Okay, at the long run, you hustle and hustle, and you just succumb to the tension. I didn't meet up.
Pat, so you just said all that grammar you're blowing. Nothing to show for. Pat, you are going to meet up. Oh, oh ma, meet up.
I just told you my life history and I told you
Pat, go and meet up, please.
Okay, Mabinu. Okay, I dey tell you my life history. They talk of clients. Are we okay? Fine.
Abi, you want me to do your work for you?
No.
Mi ò lè ṣiṣẹ́ ẹ̀ fún ẹ. Mi ò lè ṣiṣẹ́
I know. Okay, okay, Mabinu, okay.
Bye, Pat.
Ọkọ̀ ọ̀gá pé Princess Tukọ̀ ló ń mẹ́sẹ̀jì wọlé yẹn. Wọ́n fẹ́ ṣe bíbọ̀ tí ò fẹ́ jẹ́ kí ó ní voice. Á lo Princess tó fi ṣe text message. Wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ gbogbo ẹ̀yin obìnrin ọlọ́rọ̀. Á lo Princess one àbí Princess ló fi sílẹ̀ yá. Oh, no. No, that I'm not doing that. I'm just trying to let you know that also into you and
Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Any number ló fi pè.
Mi ò bọ́dà mo kàn sáà pé anytime wọ́n fẹ́ send a message, á lo wọ́n fẹ́ pè ẹ fẹ́ rí wọn ẹ fẹ́ sọ ẹ fẹ́ gist me for that long. Á lo the other phone ẹ̀ wọ́n á wò pé kò ní ra owó sí kan. Ó ra credit. I don't understand how you guys do it.
Sir.
Yeah?
Yeah, mo rò pé ẹ má yẹ ká gba bí àìpọ̀ torí sí fún tó kù máa bọ̀ ẹ jẹ́ ká lọ Lẹ́kì.
It's all right.
Good afternoon, gentlemen.
Good afternoon.
Yeah. Please, we are police officers on patrol.
Mo ti rí ibẹ̀, mo rí uniform lọ́rùn.
A wà ní stop and search. The suspect mọ́tò yìí. Àwa ní pé ká dey follow yìí, so our first search ni.
Orúkọ tèmi náà ni Aliu.
All right.
Ẹ kí lẹ fẹ́ kí n ṣe ń sìn?
Ẹ dábàá máa yẹ kàn wá bọ́ọ̀lẹ̀ ẹ̀ ṣe bó ti ń sọ̀rọ̀.
Ọ̀gá, wọ́n fún wa. Bútù ẹ̀ nẹ́rì. Jákè àti.
What is this? Ah!
Ah!
No, what is this?
Yé!
Everybody calm down.
Ah!
Everybody calm down. Calm down.
Ọ̀gá, school uniform àwọn ọlọ́pàá rán rí o. Ọ̀gá. Ah! Ọ̀gá, ọ̀rọ̀ yẹn máa.
Please calm down, please.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà?
Please, what is the meaning of this? What?
Aliu!
Sá ẹ̀yẹ mi.
Kí ni uniform ọlọ́pàá ṣe lẹ́yìn No, kí ló ṣe lẹ́yìn bùtù mi?
Ẹ̀yẹ mi, ẹ̀yẹ mi, ẹ̀yẹ mi. Madam.
What is this?
No, police officer, please. Sir, this is my boyfriend. I know him inside and out, ma. He is a very responsible guy. Aliyu, please, what is going on here? Can you talk?
Ìyàwó, madam, ìyàwó. I know nothing. I know nothing about this school uniform.
Aliyu, don't say you don't. Aliyu, what are you trying to set us up? Aliyu.
I know nothing. I know nothing, no. Ah, school ọlọ́pàá, aṣọ school ọlọ́pàá.
Madam.
Yes, sir.
Please calm down.
Okay.
You said this man is your boyfriend.
Yes.
No problem. That's why mọ̀ wọ́n dáadáa. Máa fún yín ní few minutes.
Okay, sir.
Wọ́n fi jẹ́wọ́ fún wa. Tó bá ti jẹ́wọ́ fún wa, no problem.
Okay.
Wọ́n jẹ́wọ́ fún wa.
Okay. My.
Will you marry me?
Yeah, madam. Dá wọn lóhùn.
Ọ̀gá, madam, I come for you. Yes, I do. Ẹ ṣe yes, I do.
Yes. Aliyu.
Yes.
Yes. Oh, God.
Mo ṣe dábùdàbù. Oh, congratulations, madam.
Sorry, sorry. Thank you, Aliu. Thank you. Nice one, my guy. That is a clown, man. Thank you, officer. Thank you. Bá mi jíṣẹ́ fún DPO pé mo appreciate wọn. Thank you, guys. Truly, police are our friends.
Yes.
Oh my God.
Congrats.
So you're telling me that everybody knew about this? I mean, I know your friend, Aliyu. But the police officers, are they real?
Yes. No, of course, madam, of course. We are real. We are very real. Oh, nǹkan tá a máa ń sọ nìyẹn. Very àwa ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú ni wa. We are people's friends. Anytime tẹ́ bá ní anything aside of crime or ẹ wá bá wa. Tó bá ti wà legal, tí ò wà immoral, tí ò dé wà antisocial, ẹ wá bá wa. A máa ṣe fún yín. We are for you.
Thank you so much. Thank you so much, ma.
Thank you. Police are truly our friends. Thank you, madam.
Permission, sir. Ọ̀gá, sir. Ah, ọlọ́pàá kékeré.
Mr. Aliu.
Oh yeah.
Come and take your uniform. Come and take your uniform, please. I don't know anything about it, though. Yeah, I don't know anything about it.
I know nothing about it, though.
All right. Thank you. I will see the DPO later, okay? Tell him I love him.
Báwo ló ṣe délé?
Mo dé látọjà, mo dẹ̀ wọlé, mo wọlé sínú kitchen.
Òde náà ni. Níbo ló gbà wọlé? Ṣé ilẹ̀kùn míì ti wà níbẹ̀ yẹn ni tó gbà wọlé àbí kò torí kò yé mi?
Ọjà náà, ọjà ni mo wà lẹ́ẹ̀kan bá tó pé mo dẹ̀ ti dé.
Ọjà tèmi pí ẹ sìnsìn. Ìgbà tí mo pè é sìn, kí ló sọ fún mi?
Ọjà ni mo wà náà, ọjà.
Ọjà.
Lẹ́ẹ̀kan tó pè.
Olówó wà lọ́jà. Very good. Èmi dẹ̀ kú òǹlé lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí mo retí ẹ̀ ní time tó yẹ kó wọlé tó wọlé. Mo wá ẹ lọ sọ́jà yẹn, mo lọ, mo dẹ̀ padà.
Fìyìn.
Mo wá dé ilé, mo wá bá ẹ lé. Báwo ló ṣe rìn? Níbo ló yà sí?
Ó wá mi lọ sọ́jà. Ṣé èní ni mo ti ń lọ sọ́jà ní kílẹ̀ tó máa tún wá mi lọ sọ́jà? Mo ti dé látọjà, mo dẹ̀ ti ń dáná ọjà, mo wà bá tó pè náà.
Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀.
Okay o.
Mi ò dẹ̀ ní fẹ́ kó parọ́ fún mi rárá. Ṣó ti yẹ ẹ́ sìn? How many minutes ló yẹ kó lò lọ sọ́jà padà sílé?
Bíi 30 minutes.
Ọlọ́run á jẹ́ kó dáa fún ẹ bó ṣe sọ tán ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé nígbà tó máa fi padà sílé, how many minutes ló lò? Má parọ́ ẹlẹ́ẹ̀kejì o.
Bóyá bíi 40 minutes, 45 minutes there about.
Ò ní ṣorí burúkú. 45 minutes! 45 minutes, for God's sake!
Fíyìn, kí ló dé?
Okay, 30 minutes ló yẹ kó lò, 15 minutes orí ẹ̀ ẹ́ àbí kí ló fi ṣe? Kí nìkan tó fi ṣe?
15 minutes.
15 minutes lọ́ọ̀lọ́, kí ló fi 15 minutes ṣe nítorí Ọlọ́run?
Fìyìn, ní sùúrù náà. Fìyìn, mo ń bọ̀ lọ́nà. Mo rí àwọn èèyàn, mo kí àwọn èèyàn, mo dẹ̀ wọnú ilé yìí fún mo ti ń dáná already. Ẹ ṣé èmi lọ́nà òní, ṣé mo fẹ́ di aago mú ni? Kí ló dé gan-an?
Lọ sọ́jà, ò ń bọ̀, ó ká àwọn èèyàn lọ́nà, ó wọlé, ó jáde. Ah! Baby, baby! Ṣé wo mọ̀ pé láàrin 15 minutes yẹn, nǹkan lè ṣẹlẹ̀?
Kí ni báyìí? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Èèyàn lè kú kó dẹ̀ jí láàrin 15 minutes yẹn. Èèyàn lè lọ sí Òkè Mẹ̀sí kó lọ kó bọ̀ láì má kọsẹ̀. Ẹ̀mẹ́ta tí ò ní ṣe kankan.
Òkè Mẹ̀sí.
Ẹni tó bá lágbára dáadáa á lọ lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mẹ́ta steadily tí ò dẹ̀ sí kankan tó máa ṣẹlẹ̀. Bó ṣe máa máa lọ lélẹ̀, á máa lọ, á máa lọ, á máa bọ̀ ní lẹ́ẹ̀mẹ́ta.
Fìyìn, Fìyìn.
Awẹ òkun, awẹ ọ̀sà, awẹ ẹja, á bi ilé èṣù, á bì wo tí ò dẹ̀ sí kankan tó máa ṣẹlẹ̀.
Ó dáa o, èmi ti lọ sọ́jà, mo dẹ̀ ti dé nìyẹn, mi ò lọ sókè Mẹ̀sí, mi ò dẹ̀ lọ sàlẹ̀ òkun kankan. Mo wọ́n fi mí lẹ̀, jẹ́ kí n lọ wo nǹkan tí mo gbé kaná.
Ìwọ ń dáná.
My dear, this was the most dramatic proposal I have ever seen or even experienced or even talked about. Oh my goodness. You should have been there. It would have made too much sense. For me to describe it now, it's unbelievable. You should see my ring. Yes. It's amazing. Girl, my ring is big rock solid. Yes, yes. No, you need to come to the house. Come to the house. My ring here, honey. Yes.
Hey, you're the newest bride to be. Congratulations, darling. So, how are your wedding preparations going?
Princess Patricia, thank goodness you just asked me. I am so stressed. I don't know where to go. I don't know who to talk to. I haven't got my wedding dress, my wedding planner, or where the location, everything.
Okay, I'm here now. So, where do you want me to come in?
Patricia, Princess, my dear, I don't care where you come in, what you do. I just need your help. Just intervene. Help me, please. I'm going crazy. I'm going nuts.
Okay. Okay, first of all, we need a wedding planner.
Do you know anyone?
Yes, I do.
Okay.
So I'm gonna go through my phone and get her number and call her.
Okay.
So, what kind of wedding gown do you want?
My dear, I want something simple. As simple as possible. I don't want anything lavish, too bling bling or all up in your face. I just want it simple, nice, just straight to the point. No, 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 no.
No, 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 come on now. This is 2017. You can't have something simple.
You know I am a very simple person. I don't do too much.
Okay. Who is Princess 2? Because that's not my...
That's the guy.
The guy. That guy.
Ọmọ ò ti já o.
Me ní jacket. You have to play the game, oh my dear.
Boss. Okay, so let me quickly call the wedding planner.
Kí ló forúkọ ẹ̀gbọ́n ẹ̀ náà?
Tolú
Oh, Tolú Adékọ̀gbẹ́.
Ah, ọlọ́run. How are you?
Fine.
Graduate, graduate.
Àgbà ti dé nìyẹn o.
So fast. You are welcome. You are welcome. You are welcome.
So, congratulations.
Thank you, sir.
I'm happy for you. Ẹ má bínú, ó lóun fẹ́ rí mi.
Okay.
Ẹ you understand?
Ẹ kí tún wọ̀, no problem, no problem.
Ayọ̀ǹda ẹ̀, àti ẹ̀yọ̀ǹda ẹ̀, ayọ̀ǹda ẹ̀ máa lọ.
Later àwọn ọ̀rẹ́ mi máa celebrate ẹ̀ fún ẹ. Jẹ́ ká gbé mi fún ẹ.
Oh, gbé drink ẹ dání ni. Ah.
No, no, no. Ah, we are one now.
Bọ̀ wá ṣe wàá fi ẹjọ́ gẹ̀ lọ. So, pàdé. Jẹ́ ká ọmọ lọ́mọ tẹ.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Once again, congratulations. Once again.
Thank you, sir.
Pẹ̀lẹ́. And wọ́n ló fẹ́ rí mi, so what is that?
Yeah, àti ẹ mọ̀ pátì ìjẹta mo ti ń pè yín, but since they're busy,
Má bínú, iṣẹ́ ni, I was busy at work.
so àráyè ríra.
Má bínú, iṣẹ́ ni.
Yeah. First of all, mo fẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ṣe fún mi. Ẹ ṣé gan ni sir, Ọlọ́run á máa bá mi dúró tì yín, Ọlọ́run á láánú ẹ̀yin náà. Ẹ ṣé gan sir.
Sorry, it's a ní ó yẹ dúpẹ́ mọ́, it's tábà ṣe because when you have, you give. Ọlọ́run, this thing is something that people should be doing. So mo ò ṣe for anything just because mo lè ní mo ṣe.
Èmi àti yín dẹ̀ lọ́rọ̀ kan tàjọ sọ ti tẹ́lẹ̀ tẹ́ bá rántí.
Ọ̀rọ̀ àsọtì. Ìjọba ìbínú rán mi létí, mo lè ti gbàgbé.
Ẹni tí mo bá fojú síwèé mi tí mo dẹ̀ parí pé ẹ máa fẹ́ mi sílé.
Tolu, all the same, you really tried. Ó mọ̀ nǹkan tí mo kọ̀ fẹ́ kó mọ̀. What I did then is the right thing láti ṣe. Tí ọmọ bá wà bí irú tiẹ̀ ní stage tó wà yẹn, which is the formative stage. Tí ó bá gbé ọ̀rọ̀ ọkùnrin sórí àbí nǹkan kan tó ní emotional problem, ó lè affect ẹ̀. And you know your situation. You are on scholarship and you would love to see it through. And I would also love that you see your education through. Tó bá wà tí ń di stage tí gbogbo nǹkan bẹ́ẹ̀ ti ń affect ẹ̀, ó lè wà distracted. So mo kàn wá wò pé okay, let me just encourage you because you need somebody to guide you, to nurture you and to motivate you. Okay. Tó bá ṣe dáadáa, you come up with good grades, tí o ṣe ránu, tó ṣe gbẹ, that I will marry you. I said that because mo fẹ́ kí o concentrate sí studies ẹ so that you not only make your father proud.
But sir, you didn't say it that way to me back then. And that was why I was so serious with my studies. And up to date. Torí ọ̀rọ̀ yẹn ni mo ṣe keep virginity mi.
Okay? See me as your uncle, as your brother, okay? And mi fẹ́ kó fi overreact. Just relax yourself. Open your heart.
But
Calm down.
you promised me.
No, the man take it too hard. I appreciate your decision láti follow through àwọn ọ̀rọ̀ tí mo sọ. See, don't get worked up. Má jẹ́ kó affect ẹ. Let me tell you something. Trust me, you're a very good girl. And if truly you actually kept yourself like this with your education, kò sí bó ṣe ní rí ọkọ gidi. Wo bí Tolú, ìgbàkígbà tí o bá ti rí ọkùnrin tó jẹ́ spec ẹ̀ tó ń wùn ẹ́, má hesitate. Tó bá ti mú lọ sọ́dọ̀ daddy ẹ̀ àtàwọn family tó ti accept ẹ̀, tó ti bring him to me. I will also talk to him and I will support your marriage with everything I have. And honestly, ní ṣèmi tí máa rí ẹni máa sọ fún ẹni. See me as your uncle. I don't mean to toy with your emotions, but that was what you needed then. O ti gbọ́? I didn't, I'm so sorry, o gbọ́? And trust me, like I said, you'll be fine. You are part of the family now, okay? And then, mo ti ẹ̀ ti gbàgbé kí n sọ fún ẹni, mo ti rò pé tó bá débí, I will say it to you. I have a fiancé and we are getting married very soon. Òun náà ti gbọ́n pa ẹ rí and very soon ẹ máa mọ́ra yín. So we àti mú date wedding.
Oh, seriously?
Oh yeah, that's the good news. So exactly.
Yeah, good news.
So but tí o bá class pẹ̀lú service ẹ, trust me, I would love you to be there. So màá invite daddy náà, bá mi sọ fún wọn, o ti gbọ́? So just keep your fingers crossed. Okay? Be good.
Sure.
All right.
Sure, I'll be good.
Thank you, eh? Be good. Tolu, Tolu. So kí ló ló fẹ́ mu? What do you want to drink?
No?
Ẹ wo gbogbo bí wọ́n máa gbé mọ̀lú sí lábẹ́ bí ó ti ṣètò ẹ̀. Dẹ igi ìdáná
Ibi àpáta lẹ́ńbẹ̀ ibẹ̀ náà máa ṣe gbogbo ẹ̀ sí. Ọjọ́ yẹn.
Ó like wàhálà.
Kó o ṣe jẹ́ láìkì wàhálà nítorí ọmọ kọ́kọ́ ọmọ mi, ọmọ alálùbáríkà ni.
Daddy, ọ̀nà sì jìn.
Gbọ́nà jì.
Ṣèbí wọ́n mọ̀ bàbá ẹ̀. Ó mọ̀ kò kí ń like nǹkan wọlé.
Ọlọ́run ní jẹ́ ọ̀nà òjì o. Ọ̀nà òjì àlọ́jọ́ táwọn ìfìmọ̀ àkọlà báyìí, ṣùgbọ́n preparation gbọ́dọ̀ wà on ground tí wàá dẹ̀ perfectly. Kò ń ṣe irú eléyìí ni mi ní ṣe fún ẹni tí mo lè ṣe fún ẹ.
Ẹ ṣé gan sir.
Preparation yẹn to the last.
Ẹ daddy, nǹkan tí a ti ń sọ lọ́lẹ́ẹ̀kan òun ni nípa kíní list yẹn, because ìgbà tí mo fi àwọn èèyàn mi wá débì kan, wọ́n wá ń try láti béèrè àwọn kan lọ́wọ́ mi tí ò yé mi, so ni mo ṣe ní kí n tún béèrè.
Ó ṣe fi pọ́sàn lẹ̀, ọmọ alálùbáríkà. Ètò bá lè ṣe ń bẹ̀ ni kò ṣe. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní nǹkan kan, mo yọ̀ǹda.
It's alright, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ti ọ̀rọ̀ list lẹ̀. Ẹ daddy, tọ̀rọ̀ aláṣẹ. Ẹ jọ̀ọ́, àwa la fẹ́ ṣe é. Èmi àti ẹ̀ a fẹ́ handle gbogbo ẹ̀. Má worry nípa gbogbo yẹn rárá. Ẹ jẹ́ ká wá handle ẹ̀.
Àwọn aláṣẹ mi ní kẹ́ má gba aláṣẹ tìyín. Ẹ̀yin ẹ ṣe tiyín lọ́dọ̀ tí àwa ṣe tèmi lọ́dọ̀ sórí àwọn ará àdúgbò, àwọn LCDA ni o, gbogbo àwọn landlord association, àwọn ọ̀rẹ́ mi tí wọ́n tiẹ̀ ti gbọ́ pé ọmọ mi fẹ́ ṣe àwọn tí mo invite, àwa náà ṣe tiwa lọ́tọ̀. Tá a bá dàpọ̀, kò sí ètò bá di mbẹ́. Mo dẹ̀ mọ̀ kó àwọn máa ń láàkà àwọn local food pé kí ni màá tún gbẹ́ mu ọ̀pẹ́, màá tún mú.
Ẹ sorry sir, ẹ má bínú o, ẹ àbá àìsí níbẹ̀rẹ̀ àbá ìdá sí. I would like to ship some little things kí n jẹ kí n ship yẹn nítorí sọ fọ wọn ti mú wà látàárọ̀ yẹn mú wà bí ba fún bi ṣe mọ́ bá fún bi nílì sàn.
Bá fún bí.
Òun rè náyé fún bi nítorí sọ fọ níyè mi má kọ́kọ́ ẹ nígbà mi má kọ́kọ́ ṣe wedding, the first born rẹ ni ìyẹn fún bi. Ee ṣàfilẹ̀ pọ́n ti káfọ́nà roka kan bẹ́ẹ̀ sí ń pààrọ̀ mo ṣe mi sọ ọmọ gẹ́gẹ́ tèmi yé mi ò bá fún bí o mo ṣe mẹ́ṣẹ́ mi ṣe nǹkan máa ṣe o. Ẹ wo, you are so nice. Your people, they are too clever o.
Bó ti yẹ kó rí nìyẹn. Tó bá rọmọ tó lọ sílé rẹ̀, tó ní ọkọ gidi, inú ẹ̀ á dùn wá gbá yáríyárí. Bó ṣe ẹlẹ ẹ báwo ni ẹ máa mú kí ẹ máa.
Èmi náà mú tọ̀dọ̀ mi sá.
Daddy, mo really appreciate yín gan sir. Gbogbo ọwọ́ ọ̀fẹ́ tẹ̀tẹ̀ náà sí mi, mi tí ẹ mọ bí mo ṣe lè dúpẹ́. Ṣé gan sir.
Ilé ló wà.
Ó mọ̀ pé ọkọ ọmọ ẹni ọmọ ẹni ni. Tani ìbá tún ṣe fún mi ò bá ṣe wọ.
Ẹ
Nípa ti wedding.
Okay.
Àti meet wedding.
Speak for myself. Ṣoré mi o, èmi máa gbé gbogbo drinks àti MC tó bá máa wá lọ́jọ́ yẹn.
Oh God, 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 God. Ah, guys, not serious.
Ah, you're welcome. Ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Á dá káwọn náà fẹnu ara wọn sọ nǹkan tó bá máa ṣe.
On my part, hall tá a máa lò fún event yẹn, I've taken care of it. Mo ti sanwó ẹ̀.
No, Juwon, that's too much. Ayé ti pọ̀ jù.
Ah, ìyẹn lẹ̀. Àwọn náà ti ṣe tiẹ̀, jẹ́ kó sọ̀rọ̀.
For me, gbogbo every other expenses tó kù, mo ti cover ẹ̀. So nǹkan tí mo kàn fẹ́ kó ṣe fún mi ni pé kó wọlé, kó mú suit ẹ̀, kó bá wa níbẹ̀.
You guys, you can ṣe ó funny o. And nobody told me anything.
Ìwọ náà ṣe yọ̀ bẹ́ẹ̀, ìwọ náà ṣe yọ̀ bẹ́ẹ̀.
Wọn náà máa ṣe jù ẹ lọ tó bá jẹ́ kankan náà ló fẹ́ ṣe náà.
Hey, ó yá.
Sugar.
Friends.
Ọjọ́ yẹn máa Ọjọ́ yẹn máa lágbára.
Ó mọ̀ kó wọ́n lọ máa tó mọ̀.
So cheers
Àwọn àkókò máa mú tiwa jọ yẹn.
Let's raise the glass. Let's raise the Let's raise the glass.
You guys, oh no.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mo tiẹ̀ fẹ́ mú àbá kan wá sà. Mo rò sọ fọ lílé gbàrà má mú wá síbí, mo rò sọ fọ lè jẹ́ sọ fọ akọ máa jókòó. Mo sọ fọ mc akọ máa jókòó. Mo kọ́ suggest bóyá àwọn ilé bọ̀lẹ̀ kọ́ suggest tẹ̀lé try kí n ṣe exercise kí n fit torí sọ fọ at least àǹfààní ro máa jẹ́ nítorí sọ fọ bẹ́ẹ̀ ṣe ń wá síbi kẹ́ ẹ kọ́ jókòó kẹ́ ẹ ṣe ń yẹn ilé bọ̀lẹ̀ kẹ́ ẹ náà tẹ̀ ẹ try àti ṣe exercise ilé bọ̀lẹ̀ kẹ́ ẹ náà tẹ̀ ẹ try àti ṣe exercise.
That stuff tí wọ́n ṣe bẹ́ẹ̀ is not my thing.
Sir?
That stuff tí wọ́n ṣe bẹ́ẹ̀ is not my thing. Kéèyàn tẹ̀ máa tẹra fún mi, ṣọkùnrin ló fẹ́ tẹra fún mi nàbó tẹra fún mi. I don't really like it. Ohun tó ti like ẹ̀, ohun ó dẹ̀ plan kí ni tiẹ̀, ohun ó dẹ̀ yẹ. Èmi ò like it. Gbogbo time tó ń lò yẹn, mo ìjókòó yìí, mo ń fi ro nǹkan tí máa ṣe lọ́fíìsì. Iṣẹ́ pọ̀ fún mi gan. Àwọn obìnrin ló máa ń like pọ̀ fún mi gan. Kó ṣe.
Ẹ wò sá, ẹ wò sá, ó máa ń jẹ́ kó níyàn fit dáadáa o. Fún ẹ lè gbìyànjú sọ́fọ̀ at least dédé time rẹ fi jókòó kẹ́ ẹ wọlé kẹ́ ẹ náà ṣe exercise.
Wọ́n máa like rẹ̀ gan sa.
Wọ́n ń ṣe little Wọ́n ń ṣe little ìfúnpá ṣe nulẹ̀.
Wọ́n máa like rẹ̀ gan sa. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò arákùnrin náà. Ṣé ń sọ fọ dédé gbà rà bá wa bí? Ṣé ń sọ fọ dédé gbà rà bá wa bí?
Wọ́n dà pé mi náà máa ń rìn lẹ́kọ̀ọ̀kan.
O ẹhẹ́, o máa ń keep time ṣe ẹ wò bó ṣe fi ẹhẹ́, o máa ń keep time ṣe ẹ wò ṣe ń sọ fọ dúró dáadáa aṣọ ọkùnrin àwa gan
Wọ́n dà pé mi náà máa ń rìn lẹ́kọ̀ọ̀kan.
Ẹ wò ṣe ń sọ fọ dúró dáadáa, aṣọ ọkùnrin ẹ máa kẹ́hìn náà lè máa ṣe kẹ́hìn ẹ máa ṣe
àníjì rẹ kẹ́hìn náà lè máa ṣe kẹ́hìn wọ́n àwa gan máa ṣe kiri kẹ́hìn ṣe exercise rẹ̀ sọ́fọ́ máa jẹ́ kí bọ́ọ̀dì yẹn fit dáadáa, kẹ́hìn ṣe exercise rẹ̀ sọ́fọ́ máa jẹ́ kí bọ́ọ̀dì yẹn fit dáadáa.
Má get it wrong. Oríṣiríṣi ni nǹkan tí àwọn èèyàn máa ń ṣe. Ohun tó ń wò yẹn, ó lè jẹ́ bóyá instructor níbí or bóyá sport ló ń ṣe.
Ó lè jẹ́ bóyá instructor níbí or bóyá sport ló ń ṣe, ó dẹ̀ láti keep fit fún iṣẹ́ tó ń ṣe.
Ó dẹ̀ ní láti keep fit fún iṣẹ́ tó ń ṣe. Jọ ṣé mi tó yẹ pé owó olówó àkáǹtì ni mò ń gbájúmọ́, ṣé mo máa gbé weight lórí owó olówó ni?
Jọ ṣé mi tó yẹ pé owó olówó àkáǹtì ni mò ń gbájúmọ́, ṣé mo máa gbé weight lórí owó olówó ni?
Ó yẹ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìyàwó mi tó ń ṣe, òun ṣe for obìnrin thing.
Ó yẹ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìyàwó mi tó ń ṣe ìyẹn rí sọ rí sọ.
Òun ṣe for obìnrin thing.
But kí ìdẹ̀kan jẹ́ kémi ẹ jẹ́ kémi náà register. But kí ìdẹ̀kan jẹ́ kémi ẹ jẹ́ kémi náà register.
Shut up, shut up. Àjọ wa ń bí ni.
Shut up.
Ó bá ti fẹ́ ṣe wá tí kò tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ wa.
Àjọ wa bí ni.
Ó bá ti fẹ́ ṣe wá tí kò tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ wa.
Baby, baby, kí ló dé tó fi mí lẹ́nu lé? Kí ló dé tó wá síta? Baby, jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́, let me come. Mi ò tí come, jọ̀ọ́. Mi ò dáa. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ bó ti jẹ́ ìkan sí.
Fìyìn, ó dún ní mí náà. Mi ṣàmọ̀ fọlọ́kọ ẹ̀ mẹ́n. Ṣé mi lo ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ni? Ó mọ capacity mi náà, mi ò ń ṣe machine náà. Ó mọ̀ pé mi ò ní gbogbo capacity nǹkan tó fẹ́ yẹn. Ó mọ̀ pé mi ò lè ṣe tó bó ṣe fẹ́. Ẹ́ mi ò ń ṣe machine. Rọra fi mí lẹ̀ báyìí o. Ṣoré mi, mo ti wà okay. Ìfẹ́ mi, ìwọ náà wà alright.
Mi ò lè wà alright.
Ah.
Mi ò lè wà alright. Reason ni pé, sórí, kíní yẹn ó ń kàn mí. Ó ń kàn mí, gbogbo inú ló ń kàn mí tí mi bá dẹ̀, tí mi ò bá dà, wàhálà gidi ni. Wàhálà gidi ni fún mi, jọ̀ọ́ torí Ọlọ́run jẹ́.
Fìyìn, ó ti tó gẹ́. Ó tó gẹ́.
Baby, ṣé kí n máa bọ̀ ní àbí? Ó yá.
Níbo?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run yín bọ́dà mi ò. Ọkọ ẹ kálẹ̀ mo mú mọ̀ yín.
Hey guys, you're fún aláyè. Mímì,
Sir.
how are you?
Ah, I'm not okay o.
I can understand. Má bínú bí wọ́n ṣe treat ẹ. Nǹkan tí ó wà lẹ́nu jẹ́ kí ìgbìyànjú bàbá mi get attention. Mímì, mo fẹ́ tọrọ àkọ́kọ́ lọ́wọ́ ẹ̀. Mo lè fẹ́ kó ṣe fún mi. Can you tell me exactly tí ìyàwó mi bá ti wá ṣe spa or body massage lọ́dọ̀ ẹ̀, kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ in that room tó mọ̀ pé ó wù mí kí n gbọ́? As in, kí ni fiancé mi máa ń ṣe when you guys are together? Can you just tell me? I need to know.
Ah, uncle, Kò sí nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ o, because tíyàwó yín bá ti wá sí spa wa, èmi gbogbo ni mo máa attend sí wọn, èmi ni mo máa massage wọn. Kò sí nǹkan kan o.
Gbémi, ó là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọlà. I just need you to tell me what I need to hear. Please, I'm begging you. Please. Okay, let's do it this way. Mo ṣetán àti fún ẹ ní ₦300,000 látúkúrò mi. Cash.
Ah, ẹ wo, ọ̀gbun, kò sí nǹkan kan náà. Mi ò lè parọ́ mọ́ra mi, mi ò dẹ̀ lè parọ́ mọ́ fẹ́ sí i. Àfi tẹ́ bá fẹ́ dash mi ní owó yẹn, mi ò ní nǹkan tí mo fẹ́ sọ.
Mo lérò pé on that your phone, you have your account details stored in it, isn't it?
Yes, mi ò mọ lórí.
Okay, it's alright. Kàn bá mi go through it, open it. Jẹ́ kí mi máa rí lọ́ọ̀kan báyìí.
Uncle, kí lẹ fẹ́ f'account number mi ṣe?
Just do it, do it, okay?
Uncle, kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe. Wọ́n ò send owó sí mi, anybody ò send owó sí mi yàtọ̀ sí salary tí mo kò máa ń gbà lọ́wọ́ ọ̀gá mi, ó ti tán. Mi ò.
It's alright. Baby, just do it for me, okay? Please.
Ah, ah, uncle, ₦1 million màlélẹ̀, kí mo fẹ́ fi ṣe?
Wọ́n ló ní, baby. Just tell me what I need to hear, please.
Uncle, ẹ mọ̀ pé owó tẹ send sí mi yìí, mi ò kò sí bí mo ṣe máa send ẹ padà sí yín because mi ò ní internet banking and mi ò kò sí bẹ́ẹ̀ ṣe lè gbowó ẹ̀ padà lọ́wọ́ mi o. Sir.
Tí mo béèrè lọ́wọ́ ẹ̀, mo máa sọ pé ìfẹ́ lára mi. Send help. Just tell me so I can free my heart. I can spend any amount. I need to just satisfy my curiosity.
Ẹ kú jókòó sá.
Báwo?
Ọ̀gá, ṣé sí o?
No, nothing. And again, wọ́n á rí pé ọtí wàá rú condition báyìí. Èèyàn lè rí yẹ pé àkọ́kọ́ ti fẹ́ bàjẹ́ àbí kankan. Wàá máa báyọ̀ fi ọkọ̀ ṣàdúrà.
Ẹ jẹ́ ká máa lọ́ọ̀lẹ́ nìyẹn kébẹ̀ bàjẹ́. Ọ̀gá, ọ̀gá, abẹ nídìí paracetamol.
I'm okay. I'm perfectly okay. Mo ń rò kankan ni. Ah.
Eré ló ń ṣe ṣá. Wọ́n yìí pè mí lórí fóònù lẹ́ẹ̀kan, ìmọ̀ pé eré ló ń ṣe. Ee, wọ́n bá lómi ló máa tẹ̀ ẹ̀jẹ̀ jiná wà ní. Ẹ̀bọ̀ ìwọ náà mọ̀. Ah, sọkò kì í rí ọkùnrin ní ọ̀hún sóbìnrin. I understand how you feel. Ó yé mi. Ṣùgbọ́n this is not the solution. Ah, alátúnṣe ló máa màtúnṣe ara ẹ̀. Wọ́n ló ń bó ṣe máa tẹ́rù ara ẹ̀ pa. Ẹkún ò da kankan, kò solve anything.
Kí ni nǹkan tó ń gbìyànjú àti ṣe? Mo ṣe pé wàá títa, ó jẹ́ sinmi, mi ò tí ì wọlé. Kí ni ìtumọ̀ ilé báyìí?
Ní sùúrù o, má kánjú o, má kánjú. Who is B? Ta ni B? Ta ni B? Ta ni B eléyìí B yìí?
Àbúrò mi nìyẹn náà, my bro, Bọ́lá.
Your brother. Your brother. Àbí your brother ò lè fi bro. Ọ̀hún kò fi orúkọ ẹ̀ complete pẹ̀lú surname mi, kò fi save orúkọ ẹ̀. Kó lè identify pé bọ̀dá ẹ̀.
Ìjọ ní sùúrù, ṣé dandan ni kí gbogbo èèyàn mọ̀ pápọ̀ mi mo bá sọ̀rọ̀?
Sùúrù, sùúrù, tí ọ̀nà tí ẹ máa bínú àbò ní láti bínú.
Is Bọ́lá.
Owó sọ fún pé alright, àbí? Ó sọ fún pé alright, alright, I will see you tomorrow. What do you mean by "I will see you tomorrow"? Kí ni nǹkan tó bẹ̀rẹ̀ chat yín?
Èmi àti Bọ́lá ń sọ̀rọ̀ lórí fóònù. Even tó bá wo message mi ò tí ì kà á. Ó send message tí mi nìyẹn pé ibi tá a parí ọ̀rọ̀ sí lórí call pé a máa ríra lọ́la. Ojú bẹ́ẹ̀ yẹn lọ nà á, Bọ́lá ni. Ló dé báyìí, ọjọ́ wo ló fẹ́ jẹ́ jíjẹ?
Now I get you. Farabalẹ̀ kó relax o, relax o, relax o. Ọlá kọ̀, Ọlá ni.
Kí ló fẹ́ ṣe?
Ṣáà máa
Òun ẹ̀.
kó jábí wèrè. Wọn ò lè gé mi ní ṣùwà. Anybody ò lè já mi, kò lè jí mi ní ṣùwà, kò possible. Àwọn tó ń ṣe ọkọ mi wọ́n pọ̀ wọ́n. Wọ́n pọ̀ bí wèrè ológun ni wọ́n. Hello? Hello, Bọ́lá? Oh, I'm sorry, mistake ni. Kò kì í ṣèwọ ni mo fẹ́ pè. Mo ṣe mistake. I'm sorry, okay? Thank you.
Please let me have my phone, jọ̀ọ́. Mo fóònù mi kò jẹ́ kí n ráyè lọ.
Vin, I'm going to ask you for the last time. Kí ló wà láàrin wọn ti dé? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe nǹkan tẹ́ ẹ̀ ṣe in a spa or wherever. Ṣé fẹ́ sọ fún mi pé òun rí ni wọ́n? We are getting married very soon. In the next few weeks. Why? Kí ló fẹ́ gbà mí? Why are you doing this? Vin, I need you to answer me. Báwo ni Dike ṣe jẹ́ sí?
Who is she to you?
To pound on you with my fist. Títí tó máa fi sọ fún mi. So you tell me. What I need to know? Tell me. Oh. Oh. You need to start talking now.
Àyè fún ọ̀bọ ìlẹ́sẹ̀.
I'll talk! I'll talk! I'll talk! I'll talk!
You must. I'm to talk.
Your wife is my slut.
I got it. Ẹ tú lọ́wọ́ sílẹ̀. Guys. Guys. Ẹ fún wa ní àyè díẹ̀. Hey, why are you doing this? What do you stand to gain? Kí ló fẹ́ gbà mẹ́? Why? Let's talk like friends. I'm sorry I hurt you. Let's talk like. Tell me what I need to know. Please.
Kò kí n ṣe pé Dékẹ́ ò love you, sir. She love you so much.
Really? Why is she doing this? Why are you guys doing this?
There are things tó jẹ́ kí èèyàn wò kó tó di pé èèyàn wọ inú relationship. Bóyá ẹ̀yin àtẹni yẹn ẹ wà compatible or not.
We are compatible.
Sir, ẹ wà compatible, sir.
I thought we are compatible.
Yes. Ẹ láti wo bí ẹ ń bára yín mu. Medically, spiritually, physically. Then èyí tó jájú ń bẹ̀ is sexually. Sir, You're not up to our standard. Our libido is higher. Same thing goes with me. Pẹ̀lú ẹni tèmi náà fẹ́. Ìyàwó lé mi. That is why I joined the slot club.
My slut too. God, what's this? What is this? What is this?
Ó ń jẹun dáadáa.
Oh, really? Okay. Finn, I have this to say to you. I'm not going to release you until it's about parí wedding. Farabalẹ̀. Farabalẹ̀. Mi ò fẹ́ situation tó jẹ́ pé màmá máa lọ pè ìyàwó mi after tí bá release ẹ and then máa dín nǹkan tó máa affect the wedding me or my wedding plan. So I just want us to play safe, okay? You'll be fine. Immediately that you party wedding, I'll ask them to release you. I'm so sorry about that.
Aláyé, ẹ má bínú. Ẹ wò, ìyàwó báyìí ó ti ń pè tipẹ́ ẹ̀bọ̀ èmi ò gbé fóònù mi fẹ́ kí wèrè lọ́mọ. Òun náà ló tún pè é.
Òun ló pèsè.
Please, please let me talk to my wife. Please, just allow me to talk to my wife for the first time, please.
Ah. Hey, calm down. Calm down. O máa play along. Tell her you're safe. O máa rí láìpẹ́. That everything is fine. Okay? I'm going to pick it now. Photocall. Don't mess up. I call the phone if you mess up. Now, go ahead. Go.
Hello.
Hello, babe.
Hello. Ó wò wò, èmi ò ráyè ẹjọ́ ti tèmi o. In fact, tó bá dé ráyè ẹjọ́ ti tèmi o. Pátápátá wedding band ẹ mo ti fẹ́ kó sórí center table. Wedding band ẹ mo ti fẹ́ kó sórí center table.
Baby, I'm seeing you very soon. Very soon, má worry, wàá rí mi soon, ó ti gbọ́.
I can't take this any longer. I'm out of here, please. Mo ní ṣe marriage ránu kankan mọ́ jàre.
Oh, baby, hold on, hold on, babe, hold on. Let me talk to her. Okay, please, let me talk to my wife. My wife is gone. She's gone. She said she's leaving me. Please. Please, she said she's leaving me. My wife is leaving me. Oh, let me talk to her. Let me talk to her. Allow me to talk to my wife. She's gone. My wife is gone. My wife is gone.
My dear, how are you?
Hi.
How was work? Ṣé wà?
Ah, cool. Wọ́n kọ́?
Ṣé bí ń pẹ́?
Yeah, ebi ń pa mí.
Kò má Tàdé oúnjẹ tí fẹ́ jìnnà, màá bẹ́ serve table. But tó bá ti wá jẹun tó, kí ló fẹ́ ṣe?
I'll just take a warm shower and go to bed and relax till ready.
My love, warm shower nìkan ló fẹ́.
Baby.
Just want to go to bed.
What is it you want me to do?
Nothing else. You're not gonna touch me. You're gonna play with me.
I will, I will.
Are you sure?
Yeah, I will.
Okay then.
Is that what you want?
Yes, that's what I want.
Kò tó fẹ́ nìyẹn.
Bed, because mo fẹ́.
Baby.
Mo kàn ní kí n ṣàlàyé fún ẹni pé ṣúra àwọn ọ̀rẹ́ mi, a máa ṣe kinní kan lọ́dọ̀ nínú ẹgbẹ́ wa ń pè ní àrò. Ìyá Yorùbá Yorùbá dé tó bá ṣe fún mi máa ṣe fún ẹ. This time around, gbogbo wọn ló ti contribute owó fún mi nígbà tó gbọ́ pé ọmọ mi fẹ́ lọ ilé ọkọ. A dẹ̀ ti ná ń bẹ̀ ara ilé ara gbá nǹkan kan mọ́ lè tó kù yìí. Gbọ́dọ̀ contribute sí success ìgbéyàwó ọmọ mi. Mo wá ní kí n bí ẹ wá nìkan bá tó kù tó fẹ́ tí mo lè ṣe fún ẹ láti lè gbé kí n tiẹ̀ fi ràn ẹ́ lọ́wọ́. Mo mọ̀ pé ó tó ṣẹ́kù gan bọ̀ tèmi náà fẹ́ ní pàtì pé ìyàwó ni bàbá ìyàwó ni nǹkan báyìí náà fún mi.
Daddy, mo dúpẹ́ lọ́wọ́ yín fún èyí tẹ̀tẹ̀ tó ṣe. Nígbà tẹ̀tẹ̀ ọkọ pé kí n wá, àyà mi kọ́kọ́ lágara pé ah, ṣé kò sí, but ìgbà tẹ̀ tí wá sọ̀rọ̀ sí ọkàn mi ṣe balẹ̀. But tí màá ní parọ́ fún yín, Daddy, mi rò bóyá really ní ibi kan pàtàkì lack because gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé àwọn ọ̀rẹ́ yín gbé àwọn ìgbésẹ̀ kan, àwọn ọ̀rẹ́ tèmi náà wọ́n ti kó àwọn pa kan and then wọ́n ti try láti cover àwọn ibìkan náà fún mi náà. So tí wọ́n jẹ́ kí tọ́nà wọn jẹ́ kí gbogbo ẹ̀ kó bàjẹ́ pé àwọn máa jẹ́ kó ṣeé ṣe. So màá appreciate yín náà ni màá dẹ̀ ní tẹ́ bá ní ẹni tẹ́yìn náà fẹ́ ṣìfẹ́ fowó ṣe, you can use it. Àwa ti wà okay, sir.
Kò sí, kò sí owó tá a lè náwó sínú láti ná sí. But mo kàn fẹ́ ìyàwó mi pé bàbá bá lè fẹ́ ṣe, mo ní ìyókù owó tó kù yìí ó ló kù yìí pé ọkọ ọmọ mi ni máa gbé fún tí wọ́n náà lè fi. Tó bá wò tó bá wù ẹni kó fi ra, wọ́n ẹ̀ kó ra singlet, wọ́n ẹ̀ kó ra bóyá bọ́mbà ṣọ́ọ̀tì, bóyá wẹ́ bọ̀tẹ́lẹ̀ gbàgbàgbà.
Daddy, mo mean it. I really mean it. Ẹ má worry. Ẹ kò lè ẹ ṣì lè ní anything ṣì lè come up. Ẹ fi ra mú yọ̀ǹda, sir.
Rọ́pò, o fẹ́ kọ owó sí mi lọ́wọ́ ni mi tó fún ẹ lówó lòun yẹn.
Ah, rárá, mi sọ bẹ́ẹ̀.
Collect it.
Gbà lọ́ mi jọ.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, sir. Daddy.
Daddy, thank you, sir.
Thank you.
Wọ́n máa lékún sí i.
Wọ́n bẹ̀ ṣe gan wa. Thank you.
Thank you so much.
Pẹ̀lẹ́ ọkọ mi, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ẹ rọ́pò, mo ní kí n sọ fún ẹ pé tí ìyàwó yín bá ti kú ọ̀sẹ̀ kan, kó jẹ́ kóun náà wá sílé. Ṣùgbọ́n pé preparations wà tóun náà máa ṣe, táwa náà máa ṣe fún un. Then àwọn àlejò á tún máa wálé, wọ́n á máa béèrè ìyàwó, kí ni ká máa sọ fún wọn nígbà tó wà lọ́dọ̀ ẹ̀? Ṣó mọ̀ gẹ́gẹ́ bí ìṣe àtàṣà ilẹ̀ wa, ìyàwó ilé ìyá àti bàbá ẹ̀ ló máa ti lọ sílé ọkọ. So kò release ẹ̀ tó bá ti kọ̀ ọ̀sẹ̀ kan. Tó bá kúkú ti ṣe tán sí náà, ó máa gbé nǹkan ẹ lọ. Ọlọ́run ló mọ ọdún tá a tún máa rí.
Rárá ma, anytime tẹ́ bá fẹ́ rí màá wá. Ṣé ti gbọ́ sí?
Why does she fajúro báyìí?
Nothing. Mo pé ẹrù tó di náà ni.
Ṣo máa miss me?
Yeah, sure, I will.
My love, it's just for a few days. I'll be back before you know it. Uh-uh.
Sorry.
Wo, ṣe báyìí, kó tó ṣe báyìí. Today, ṣùgbọ́n.
Really? You sure?
Just for a few days. Take a look.
Palẹ̀ mọ́ ọjọ́ á kò lágbára Ọlọ́run. Wo ìwọ náà ṣerú ẹ̀ fọmọ. Pẹ̀lẹ́, wo má stress ara ẹ o. Sọ́kọ ẹ̀ náà ló ń bá sọ̀rọ̀ yẹn.
Daddy òun kọ́, àdúrà yín ti ń pọ̀ jù.
Àdúrà ò kí ń pọ̀ jù ọmọ mi. Àdúrà òbí sí ọmọ àṣeṣe tán ni. Ó lérò pé easy bẹ́ẹ̀ ni. Ìwọ tí mo ti ń rè láti kékeré wá tàsìkò mo fẹ́ fi mílẹ̀ tó fẹ́ lọ síbòmíì. Mo kàn rọ́jú ni. Ó torí pé ọmọ ẹni ò kì í dára títí ká fi ṣaya ni. Tó bá yọ nǹkan tán lè fẹ́ mọ́lé mi báyìí ni kò wá tẹ̀mí lọ́wọ́ kí tẹ̀ máa wọ gbogbo gbà. Àdúrà náà ni màá máa fi ràn ẹ́ lọ́wọ́.
Àmín Daddy, Ọlọ́run ti fàṣẹ sí. Àmín.
Aláwọ̀ àbújá máa fàṣẹ sí náà.
Ẹ Mr. Rọ́pò, ẹ ṣé o, mo dúpẹ́ ní owó ẹ o. Ọlọ́run Olódùmarè á dúró tì ẹ́.
Àmín sir.
Ojú èdè ní tì ẹ́ o. Ṣebí on the 17th náà lẹ fẹ́ ṣe April?
Bẹ́ẹ̀ ni sir.
Àbí? Ọlọ́run á mọ́jọ́ró. Ẹ ní gbé òkú ẹṣin.
Àmín.
Gbogbo bí ẹ fọkàn orí sí, Ọlọ́run Olódùmarè á ṣe fún yín. Ah, Mr. Rọ́pò, ẹ ṣe yẹn o. Ṣó mọ̀ pé gbogbo ìgbà ni mò ń pariwo ẹ pé òun ló dúró tì mí. Ọmọ yìí, ọmọ tẹ́ ń wò yìí, látìgbà tí ìyá ẹ̀ ti kú, gbogbo iṣẹ́ everything ó dàrú, mi nínú iṣẹ́ lọ́wọ́ mi ní everything. Mi ò ní agbára pé mo fẹ́ rán ọmọ ẹ lọ sí secondary school, talk less of university. Ṣùgbọ́n nígi Ọlọ́run wò mí ṣùṣù, ó gbé ẹsẹ̀ áńgẹ́lì mi, mo ìbá mi tọ́jú ọmọ yín, mo tọ́jú ẹ̀ títí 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 ó jáde yunifásitì. Ah, Mr. Rọ́pò, kò ṣe o.
Kò tọ́pẹ́ sir, kò tọ́pẹ́. Ẹ sir, nípa ti wedding náà, mo ní kọ́ má dà yín pé mi ṣaláì yọwọ́ sí yín. Ẹ bá mi manage ilé. Ẹ lè fẹ́ ra aṣọ àbí nǹkan kan pẹ̀lú madam.
Ah, èé o. Ah, iye ìdá ti pọ̀ jù bí èyí Ọlọ́run Olódùmarè mọ̀ gbà mí o.
Madam, ẹni tí ẹ bá fẹ́ rà, aṣọ tẹ fẹ́ wọ̀.
Ah, èé o.
Kò tọ́pẹ́. Ẹ rà sir.
Ọlọ́run ọba mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, wẹ́rẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.
It's okay, that's all right.
Èmi àti aya mi àkàkókò ra aṣọ wa ń bì, àbí ṣé ní tàbúrò ẹ̀ náà dá tó yọ ká tó yọ ń bí, àbí?
Bá ṣe ìyọnu, owó tí dúró sí mi lọ́rùn, so mo ti sọ́ọ̀tì nǹkan tó máa wọ̀.
Àwọn mọ̀ tí wọ́n ṣe ṣẹ́tù ara wọn. Èwo ṣé o, Ọlọ́run Olódùmarè àdúró tì ẹ́ o. Wo ṣé o, bá mi dúpẹ́ níwó ẹ o. Àlàmú ẹ ṣe èèyàn o.
Ẹ jẹ́ kí mi máa tẹ̀síwájú. Ẹ ṣé gan sir.
Wo ṣé o, wo ṣé o.
Wo fọ́tò lẹ́yìn yà ni ẹ pọ̀rọ̀ ẹ̀yìn ọ̀dà tí ń dúró de.
Daddy, ẹ ní sùúrù, kò ní pẹ́ débi ìjọba pè wá.
Àlágò mélòó àwọn tó fẹ́ ṣe wedding méjì ní àwọn aládé kọ́kọ́ fẹ́ ṣe àwọn aládé àwọn dúró náà.
Á tó débi, daddy.
Ó máa tó dé daddy, ẹ má worry ẹ.
Ó máa débi ń sìn, daddy, ẹ má.
Ọjọ́ ayọ̀ rẹ, ọjọ́ ayọ̀ rẹ, ọjọ́ ayọ̀ rẹ.
Ṣé bí wedding kan ní pásítọ̀ la fẹ́ ṣe? Láìdí méjì ló máa wò yìí.
Bóyá ṣe mistake, wọ́n ṣe ọ̀nà kí ló pọ̀ yìí tí nǹkan náà.
Oya, máa pín lé wọn lọ. Oya, máa pín, máa pín, máa pín.
Wait, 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 wait. Nothing, nothing. Just sit down, don't come out. Don't come out, just sit down. Just sit down. Wait, wait. I said, wait.
No, no, don't sit there. No problem. Your baby is coming. Báwo jókòó, jókòó.
Ẹ má jẹ́ kí n jẹ́ ọ̀rẹ́ mu.
Sit down. Sit down. Sit down. Pẹ̀lú fọ́tò ní burúkú tó kó jẹ́ nínú yọ̀ fi fọ́tò lẹ̀.